Ẹgbàá tí mo fẹ́ gbọ́ tó wà lókè o.
The ball is out of play.
Máà nìyí a máa ṣèkà fún wa, máa fọ́ injury o. Wọ́n kọ̀ gbádùn ni.
Yes, Mutiu Adepoju is there with the ball. He passes to a team member. Let's see what they can do with the ball. Hey, and the goalkeeper, they can't get a kick.
Hey, hey.
Jersey number 17. Mutiu Afolabi there, bringing down an honorable member. We have Yemi Solade there with the ball by himself. He passes to Mutiu Adepoju. What can he do? Yemi Solade, what can he do? Mutiu Adepoju. Oh! The ball is back to the goalkeeper. The goalkeeper there.
Ta ló score?
Ta ni number 60 yẹn náà? Ok, 60 gbogbo wọn wọ̀. Òun ló ná sókè yẹn, kò go náà. No, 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 no. No.
Goal ni ball yẹn.
No, no, it's not goal.
Goal ni ball yẹn. Ó jùlẹ̀. Ẹ̀hẹ́.
Mú fún, mú fún.
You see what I'm seeing? You are not seeing anything. Okay, no problem. The game is still going on. Mutiu Adepoju is there to the rescue. Mutiu Adepoju. Oh, he passes to Mutiu Adepoju. No. He passes the ball to Mutiu Adepoju. Oh.
Wọ́n ti wà. Wọ́n ti.
Ẹ̀yẹ sà.
Adu, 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 Adu.
À ń bọ̀ látẹ̀yìn ni.
Yẹmi ló ṣe kí ní ṣá.
Àwọn la máa wí ìfẹ́.
Now I can confirm what they said. He said anything can happen, that this is a game of football, and now something good is happening in favor of Team Ododo. 2-2, 2-2, 2-1 apiece. Hey, Yemi Fashaso there. Yemi Fashaso. Yemi Fashaso. Discussing. Telling the supporters of Team Obasa to cool down, that something good can still happen. Yes, 2-2, 2-2, 2-2, 2-2, 2-2.
Ẹ kàn sáré score ni. Àwọn la máa win.
Irrespective of how the officiating is, nothing changes. Nothing has changed. What has changed is up to 2-0. And To 2-2 apiece.
Hallelujah.
And I have Honorable Mosumola Sagodara here. Honorable Mosumola Sagodara. She has done wonderfully well to Yes, that's Honorable Mosumola there. I got that right. Honorable Mosumola Sagodara. The game is still going on. Two goals apiece between Team Obasa and Team Ogogo. Team Obasa and Team Ogogo. Oh, what is happening there?
Lálẹ́ ní iná.
Wọ́n máa nà wọ́n sí o.
The first corner kick, yeah. The first corner kick, yes, yeah, I'm right. That's the first corner kick.
Wọ́n kò dúró sí.
You have seen it. Okay.
Cancel, cancel, cancel.
We don't know the decision of the referee is, but the game Of Agege Township Stadium.
So ẹ rí pé ìgbà tẹ́ gbé machinery wọlé, ìgbà yẹn ni àwọn machinery yín bá yín equalize. So àdúpẹ́ fọlọ́run. Ṣe é pé first half yẹn, a nà yín dáadáa bí ọmọdé. Second half, ẹ wá wò pé kàkà kọ́mọdé pa mí láyò, máa fi ṣòjóró ni òjòrò lẹ fi ṣe. Ṣùgbọ́n àgbà bẹ́ẹ̀ torí gbogbo ẹ̀ náà, ìfẹ́ náà la fi ń ṣe, a fi ń yẹ Ògògó sí ni, a fi ń yẹ Right Honourable Mudashiru Ajayi Obasa, the number one speaker in Nigeria, the chairman, Conference of Speakers in Nigeria. So èèyàn tó kóyàn mọ́ra, tó fẹ́ràn èèyàn, tó dẹ̀ bá àwọn èèyàn ṣe. A dẹ̀ dúpẹ́ pé ọjọ́ náà Ọlọ́run múró, kò sí wàhálà, kò sí dààmú.
Orúkọ mi ni Yusuf Gbémisọ́lá, èmi ni referee match Honourable àti Ògògó All Star. Ìwọ́n tó fi award penalty yẹn ni pé ìgbà tí attacking player yẹn tó ń kick ball yẹn lọ, so defending player yẹn tó jẹ́ pé àwọn honourable referee, ó wá gba intentionally, so ẹsẹ̀ wá ṣèṣe, ẹ̀jẹ̀ ń yọ, so kíní yẹn jẹ́ deserve penalty.
Ṣé wọ́n kó ẹ láyà jẹ ní tó fi blow final whistle, àbí ó kàn wó pé kò fẹ́ kí wàhálà ṣẹlẹ̀, àbí kí ló fẹ́ tó fi blow final whistle?
Ọ̀ kó mi láyà jẹ́, mo fẹ́ kí match yẹn dàrú because àwọn opponent yẹn, àwọn òbí àwọn mò ń blow fún wọn níbi professional novelty jẹ́ ni. Mo ti máa ń ṣe match novelty, àwọn artist yẹn, mo ti máa ń ṣe dáadáa. Àwọn tó mọ̀ mí ni wọ́n mọ̀ mí pé mo máa ń ṣe match wọn dáadáa, but àwọn honourable ò fẹ́ understand bóyá novelty náà ló gbogbo nǹkan tó wà lọ́kàn tí wọ́n ní pé mo ń blow fún wọn bí professional referee. Normal match lèmi ń blow, the way tí àwọn referee ṣe máa ń blow novelty náà mo lè blow ẹ̀, kò sí pé mo mọ ẹnìkan nu wọn.
Nítorí a rí pé kò ń ṣe penalty, nítorí a rí pé òjòrò wà ń bẹ̀ and wọ́n náà wà ara ẹni la fi ń kọ́ méje. Tá bá rí pé nǹkan ò jẹ́ bẹ́ẹ̀, ó yẹ ká lè sọ pé kò jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ti bẹ̀ wá, wọ́n bẹ̀ wá wípé àwọn làwọn ń ṣọjọ́ òbí, kò ní dáká wá bójú àwọn jẹ́, la fi ní sùúrù fún wọn pé káwọn náà lè score méjì. Ṣùgbọ́n lẹ́yìn tó wá bẹ̀ wá yẹn, wọ́n tó wá fọ gbọdọ̀ tún fòjòrò sí i. Even àwọn tó ń ṣeré lórí ìtàgé, wọn kún wọn lé kọ́ play fún wọn àgbà, nítorí àmẹ́pà kì í ṣẹ́gbọ́n àmẹ́pà àná wọn. Ṣùgbọ́n lẹ́yìn tó wá bẹ̀ gbọ́ ẹ̀bẹ̀ tó ti pè wá sí kọ̀rọ̀, tó ti bẹ̀ wá, kí ló tó wá ń ṣòjòrò? Àwọn náà mọ̀ bọ̀, wọ́n bẹ̀bẹ̀, àdẹ̀gbẹ̀bẹ̀ wọn.
Àwọn ọmọ eléré orí ìtàgé yẹn, ah, ó lè pọ̀ nu wọn. Ńṣe ni wọ́n lọ gbé machinery wọlé ní first half, àmì ayò 2 láì lè pa putu. Nígbà tó di second half, torí pé ẹ̀bọ̀ ò fẹ́ bóró mọ́, wọ́n bẹ̀rẹ̀ sí lọ kọ́ àwọn èèyàn. Ọmọ bàbá ẹlẹ́ran ní Agége, wọ́n mú wọlé. Ògbóni náà lọ kọ́ àwọn èèyàn tiẹ̀ wọlé. A dúpẹ́ pé agbá tutù, ṣùgbọ́n tá a bá fẹ́ gbà mí lẹ́yìn eléyìí, a miss speaker wa, nítorí speaker wa náà ògbóǹtarìgì agbábọ́ọ̀lù ni. A miss wọn, wọn ò sí nílé. Àwa ń fi dá yín lójú pé tá a bá fẹ́ gbà mí, ẹlẹ́ẹ̀kínní, àníjẹ́ kọ́ ló mercenary. Ẹlẹ́ẹ̀kejì, olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin ti Èkó, òun náà máa gbá bọ́ọ̀lù, Honourable Ogundimu àti Honourable Jimmy Mohammed. Tó bá wọn wájú àti fún wọn bíi mẹ́jọ, ṣùgbọ́n a dúpẹ́ fọlọ́.
Ẹ sà, ṣùgbọ́n ẹ̀yin ni wọ́n ṣe òjòrò fún yín. A rí i pé wọ́n fáwọn ní penalty, ẹ protest, ẹ jẹ́ kó gba wọn, jẹ́ gbá ayò yẹn ò bá di 3-2.
Penalty mélòó ló ń ṣe nínú novelty match? Novelty match la pè é. Tẹ̀lé ń sọ penalty, tẹ̀tí wọ́n sọ di nǹkan míì. Wọ́n ṣe kínní penalty, ẹlẹ́ẹ̀kejì penalty. Ṣé báyẹn ń ṣe nìyẹn ni?
Ṣé kò já yín lójú pé kípa yín máa mú penalty ṣe bọ́ mú ìkíní?
No, ara ìjà lẹ́yìn wa o. Tàbá ní o máa mú, tí ò bá mú kọ́, ìyá wa di àwa di gbèsè sí wa lọ́rùn. Ẹ̀kọ́ mọ́ bá di gbèsè ayára ọlọ́gbọ́n ọgbọ́n náà yẹn la fi jẹ́ kó jẹ́ àmì ayò 2. Ó dáná, ṣùgbọ́n ẹ má worry, ọjọ́ ń bọ̀ lÓlúwa wí.
Well, mi mọ nǹkan tí mo lè sọ nípa ẹ̀. Referee blow penalty and wọ́n dẹ̀ protest. So, but it's one of those things to happen in football. Novelty game ni, friendly I mean, match ni. So kò sí anything tí èèyàn ń láti jalè lórí nípa ẹ̀. Ó wà entertaining, ó wà entertaining and it was fun. A rí àwọn tí ó jẹ́ pé wọ́n lè play àtàwọn tí ó jẹ́ pé wọ́n tí play tipẹ́. Then lára àwọn ilé ìgbìmọ̀ aṣòfin náà, àwọn tí ó jẹ́ pé, I mean, wọ́n play dáadáa, wọ́n wà ń bẹ̀ and all that. So mixture of everything ni and but it was fun.
Bọ́ọ̀lù ni, kì í ṣe ẹ̀ṣẹ̀ sà.
Ẹ mo mọ̀ pé bọ́ọ̀lù ni ìṣẹ́rí. Ìgbà tá a nà wọ́n tán, agbá tútù wọ́n nà wá, àdẹ̀ nà wọ́n. Ìgbà tá a gbá tútù, èmi bí ṣe wà yìí, full match mo fẹ́ play tẹ́lẹ̀. Ìgbà tí mo gé kìíní, tí mo fẹ́ gé kejì, tó gba bọ́ọ̀lù ọ̀mì, wọ́n láti yọ mi.
Ìgbé on House of Assembly wọ́n play o. Àwọn Obasa All Stars wọ́n mọ̀ gbá gidigidi gan-an ni. Ó wá yà mí lẹ́nu tó lọ represent Naija, àmọ́ wọn ò mọ̀ play tó wà gbogbo ẹ̀ lórí kíni Ògógó at 60.
Irọ́, ah, novelty match la pé, kò ń ṣe jàgídíjàgan, kákan gba ká yẹra mọ́lẹ̀, ká enjoy ara wa ni, nítorí tá a bá ṣe báyìí wọn ọ̀la kò lè happen. Oníkálukú máa gba bí tiẹ̀ lọ, kò ń ṣe profession kálukú wa. Oníkálukú kan náà ká pé àkísà náà ló gbàrí ìwọ nǹkan yẹn àti ṣe rí, a kàn repeat ẹ̀ náà ni, you understand? So that's it.
Ṣe dáadáa, a pé ẹ̀yin jẹ́ pé
Irọ́, ah, mélòó lára èmi lè gbé àwọn olókùn adélébọ̀ ni wọ́n. Èmi sì mi ò múra mi gan.
Ṣé wọ́n fún nǹkan lọ fẹ́?